I'm coming.
Ayé a ò lè gbọ́jà ayé lọ.
Hey, darling.
Oh, hi, honey.
Mo mọ̀ pé ìwọ náà ni.
Ah, yes. How's your day been?
Bless God, bless God. Ẹ rà sir, please do come in.
Jókòó, Kúnlé. Yeah. Hi, sweetie.
Thank you. Thank
Yeah, honey. Kúnlé, my childhood friend.
Wow. Ẹ kúrọ̀lẹ́ sir.
Ah, Irma.
Àjọ lọ school ni o, àjọ ṣe pátán kékeré ni, tàbí dígédé díẹ̀.
Wow, so good to see you.
Oh, it's my pleasure.
Yeah, so ibi ìgbà ilé mi forí pamọ́ sí o.
Ah, ṣe ló ṣe ń bí o.
Ah, you can say that again.
Ah, that's àbáwọn madam yẹn.
Of course na ó ti rí wa báyìí, ṣé kò yá ìyàwó mi ni, of course. Ṣé o tún ṣàlàyé yẹn ni?
Ah, you have a very beautiful woman as a wife.
Wow, I'm blushing. Thank you, sir.
Yeah. Ah, mo dẹ̀ rí ọwọ́ ìtọ́jú yín lára ẹ̀. Thank you very much. Ẹ ṣé gan ni.
Oh, Ọlọ́run tọ́jú gbogbo wa, sir.
Àbá mi, èmi náà ń ṣètọ́jú ẹ̀ gan.
Oh yes, oh obvious.
Mi ò dẹ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá.
I know.
Wow, iṣẹ́ tí ẹ rí. Téèyàn bá ti rí obìnrin alálùbáríkà, ó ti rìn.
Oh my God, I'm blushing.
Yes.
Thank you.
Ah, ah. Èmi náà gbàdúrà tọ́lọ́run bá pèsè fún mi tí mo rí jájẹ. Èmi náà gbàdúrà fún obìnrin bíi tiyín.
Ah, lágbára Ọlọ́run, sir.
Àbí bẹ́ẹ̀ ẹ ṣe gan ni.
Lágbára Ọlọ́run.
As a matter of fact, tí ó bá jẹ́ wípé ìyàwó rẹ̀ mi lẹ jẹ́, máa gbà yín mọ́ lọ́wọ́ o.
Ṣé o ti ṣe oúnjẹ tán?
In fact,
Oh, yes, darling, just give me 5 minutes. Eh?
Just run along and finish up.
Okay, drink will I sir?
anything goes, man.
All right, sir. All right.
Anything goes, man.
I'll be back.
Ah, Akinero, you have a beautiful wife. Ah, ah.
Kúnlé, dẹ́dẹ̀ mi rà họ. Torí gbogbo àwọn àtò òun gbà táwọn sukùl yẹn jẹ́ kó mọ̀ ń bẹ̀ mí rò pé ó ti yí padà ni.
Ìwà wo nìyẹn?
Kí ni gbogbo àwọn ẹpísò tó ń kó lẹ́sìn? Ṣọ́ra ẹ o.
Ah, ah, irọ́, irọ́. Ìwà wo nìyẹn?
All right. Mo ń bọ̀, jẹ́ kí n lọ tó ń dáhùn. Feel at home.
Ah, it's okay. Ìyàwó bàbá yìí fine o. Such a beautiful woman with a perfect body. Ẹ mi dẹ̀ bá lọ́wọ́ ni o. Tá mo bá lọ́wọ́ ni màá mọ̀ bí i mo ní seductive skin or not. Ọlọ́run gbàdúrà bàbá yìí o. Ah, orí mi ṣe tẹ̀mí fún mi o.
Hey, darling. Feel like.
Yeah, thank you.
Let me help you.
Dúró Martin, kí ni?
No, James, I can't do it.
It's okay. Ah, ah. Kí ni? Ẹ̀dẹ̀ ń bá mi dúró, Ọlọ́run bá mi dé tẹ́lẹ̀ ni. Mo fẹ́ mọ tí mo gé nǹkan mi sí ni. Don't like that. Sọmi dọ̀mọdé tí ó lè múra. Láìka ṣe jù jáde. Ah, thank you. Ọ̀gbẹ́ni Ẹ̀kúnlé. Ah, ìṣúná, ah, kí ló dé gan-an? Ó ṣe wá le tó báyìí. Kúnlé, ó yá. Ah. Mo kò fẹ́ jáde ní kí n gbé ẹdọ́ náà. Ó dẹ̀ lẹ̀ mọ́lé bí wọ́ọ̀l gẹ́gẹ́ kọ ọmọ nílé.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ah.
Ah, mo ti gbàgbé fóònù sínú ilé, jẹ́ sáré.
O tún fi fóònù lẹ̀. Ah.
Jẹ́ sáré lò, jẹ́ sáré.
Problem ẹ fẹ́ kọ. Ọ̀yà ṣáà bá mi ta. All right, let's take care of yourself.
Àlà ni yóò fokó ọ̀lẹ́ hàn bó dọ̀la. Family bond, family. Ìfẹ́ òtítọ́ ní ká máa bá ara lò ó. Ohun tó tọ́ ní ká dẹ̀ máa ṣe. Ọgbọ́n àgbọ̀njù tẹ̀rí pọ̀ lọ́gbọ́n lára. Ó ṣe mí ò gbà mí kí ni tá a fẹ́ sọ sí. Ẹ̀ ń ṣe ẹ̀ ò rántí ọ̀la. Èròkérò èròkérò gbọ̀kàn èèyàn. Wọn ò rántí pé ayé.
Ah, bros, orí oúnjẹ ló ṣe wà ní.
Ìkànnì o ṣe tán ni.
Ah, mi ò ṣetán, mo ṣẹ̀fẹ̀ wẹ̀ ni. Oríyàn tó múra tán báyìí tó di fagbó sọ́wọ́, mo ń lọ tí ẹ ń gbé ní ẹ. Mo rò bí kò fẹ́ jáde nìyà kí n gbé ẹjọ́ náà kó tiẹ̀ kúrò nílé.
Mo kàn ní kí n sáré jẹun tán ni kí n lọ wẹ̀ kájọ máa lọ ni.
O tiẹ̀ ti wẹ̀. Ah, ó ṣe ẹni èmi ráì wo sórí gbogbo àwọn ìmẹ́lẹ̀ yìí wọn ò fi tọ́ mi dàgbà. I'm telling you, that's why tí mo ṣe ń make ẹ̀.
Dúró dè mí.
Ṣé kí ni? I don't wait for insolence. Yes, yes, yes.
Kí ni?
Ọ̀rọ̀ tá à ń sọ lọ àti sọ tán lọ.
Ọ̀rọ̀ wo la sọ tá a sọ tán? Irú àwọn ọ̀rọ̀ wo ni ẹ ṣe bá jọ sùn ní àjọ jí ni? Ah, 24 hours n fẹ́ lòlúlé ni. Èmi ò ráyè gbogbo dáadáa yìí. Come on, wo mo ti lọ tán jọ, please, má slow me down. I don't, I tell you later, later, later.
Uncle, ṣé ẹ wà okay?
Ah, yeah, the food is delicious.
Okay, ẹ ṣé, yes.
Ẹ ṣé gan. It's all right.
Mo ṣe nǹkan nílé.
Oh, no problem.
Ẹ ti ẹ lè drive mọ́tò wọnú ilé kí wọ́n park. Yeah? Ṣé wàá lè, that's nice. Àbọ̀ òní náà ni. Mo ti ń tẹ bẹ́ẹ̀, how are you, sweetie? Ẹ ní náà ni, mo ń tẹ bẹ́ẹ̀ látẹ̀ nǹkan.
Báwo ni o? Ah, mi gbọ́n.
Ah, how are you?
Ṣàlàfíà, very well.
Okay. Ah, great.
Mo sáré dáṣì mi tẹ̀sílé tẹ́lẹ̀ nù. Mo dáṣì wá ṣe nǹkan ni. Mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, a ní very very important meeting kan.
Ẹ bọ̀ èmi ti dé náà nìyẹn, mo ti ah kí ẹ tó ń gbọ́wọ́ mi kúrò mo jẹ́.
Ìwọ dé, ó dé síbo.
Ìwọ náà ni mo wá bá.
Ṣé mi?
Come on. You like your come on, stop it man.
Akin, please, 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 don't make me laugh. Ó wá rí mi àbí? Bó ti nílò mi ìdọ̀kọ̀ sáré ní pé kó wá rí. Ó wá fẹ́ fi mí ṣe excuse.
Èmi Akínọlá. Ṣé mo ráyè gbogbo ẹ̀ kọ́ tara kan mọ́?
Wo wo wo.
Ah, orí mi já. Mo ti mí ìṣẹ́ náà ni mo kọ̀ pé.
Ó mọ tó ṣẹlẹ̀ ni. Sórí ibi tí mò ń lọ yẹn, ó wà extremely important sí mi. Tá bá ṣe meeting yẹn tán, a máa lọ pàdé èèyàn tó fẹ́ kó ọjà fún wa. There's this new business I'm into. So nǹkan tó jẹ mí lógún, tó jẹ mí lọ́kàn sí nìyẹn.
Okay, wà náà. Wà ó ṣàrí mi lórí ìdúró báyìí. Ah, it's not polite. It's discussion tó kọ.
Listen, listen, Akin.
Okay, ọmọ kan ṣẹlẹ̀ gangan. Okay, jẹ́ ká sáré yí wọlé, ká sáré ṣọwọ́ kan.
Ṣọwọ́ kan bíi ti bá. Ó gbọ́n tí mò ń sọ ni. I'm starting a new business.
Ó yé mi.
It's more important to me than nǹkan tó ń sọ yìí. Ṣé ìranù ló wá pọ̀n mí kàn ni?
And ilé náà importance life mi gan. Kí n kàn come.
Kí ni?
Ọlọ́run, kí n kàn come.
Akin, nǹkan tí mo fẹ́ lọ ṣe, ó wà more important sí mi ju gbogbo nǹkan tó ń sọ yìí lọ. I don't have time for this. Tí n bá dúró máa ṣe pé léyìí, máa lose business opportunity mi.
Ó dà, okay. Wá, okay, jẹ́ ká jẹ́ kí n sọ ẹ jẹ.
Kí ni? Please, I'm not interested.
Tara, why you doing?
Okay, Okay, later, mama, later.
Ẹ̀yin ọ̀rọ̀ ní ká máa wò ó, ẹ̀ṣẹ̀ gbọ́ o. Àlà ni yóò fògo lẹ̀ hàn bó dọ̀la. Àlà ni yóò fògo lẹ̀ hàn bó dọ̀la o. Àlà ni yóò fògo lẹ̀ hàn bó dọ̀la.
Kaiso. Ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ṣẹlẹ̀? Ah, in fact, Alpha. Akíṣà kò máa gbà. Ìyálé ti pọ̀ jù. Àwọn àṣìṣe ìgbà lóde. Ah! Àpáàrà lákìn, àpáàrà. Ọdẹ.
Hey, hey, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Ẹnu kọ́ bọ̀, get out. Orúkọ wọn bẹ̀ ṣeré. Tẹ̀lé mi sí.
Akin, Akin, no, Akin,
Come here.
Kí ló ṣẹlẹ̀?
no!
Hey, you will.
Akin!
Move.
Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà ti tẹ́lẹ̀ kí ló ṣẹlẹ̀?
Èmi àti ẹlẹ. Bá.
Ah, ah, Akin, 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 wait!
Oya, move it out. Move it down there, my friend.
Wait now! Hey, mo dáràn. Hey, ah, mo kú. Hey, mo dáràn, mo dáràn. Hey, ah, hey, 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 ah, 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 hey, hey, tani máa pe Akin? Yeah, ah, mo dáràn, mo dáràn. What do I do? What do I do? Where do I go? Hey, ah, mo kú, mo kú, mo kú. Hey, hey, tèmi bá mi. Hey, ah, kò mọ̀ gbọ́dọ̀ pé. Hey, what do I do? Ah. Hey.
Akin, Akin, ní sùúrù.
Jókòó síbẹ̀. Sit down there. Mo ní kó jókòó. Orí kí mo bẹ ṣeré ni. Orí kí mo bẹ ṣeré ni. Ìwọ Kúnlé, ìwọ gbójúgbóyà, ìwọ bá ìyàwó mi, ò bá ìyàwó mi nìkan, ò bá ṣe àjọṣepọ̀. Àyà máa kó ẹ o.
Akin, mi ò báyàwó ẹ̀ ní kankan náà.
Will you shut up? Máa tí wọ́n ẹlẹ́nu tó bá tún lanu sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lẹ́ǹkan ìjọ tó kọ́kọ́ máa yájú rí àwọn mi báyìí. Mo rí ẹ náà tó bẹ̀rẹ̀ sí fún ní compliment. Òun pọ́n lé, òun pọ́n ní mẹ́sàn-án mẹ́wàá. Oh, you are this, you are that. Ojú ẹ̀ ràn mọ́. Àṣì máa fọ́jú mọ́ lórí, máa shut up mẹ́rẹ̀. O fẹ́ sọ̀rọ̀. Ẹ́ wọ́n yẹn ni, oh, you are so look, you are so this, you are so that. Bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ ń yọ̀.
Kò rí bẹ́ẹ̀ náà. Ẹ Akin.
Wọ́n jọ́rí. Ṣé sọ fẹ́? Ṣorí báyìí, new site ni. Àwa la discover ẹ̀. Ṣorí kí wọ́n ti kọ́lé síbà lọ títí. Mo lè pa ẹ́ síbí báyìí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ológun ni mí. I'm licensed to kill. Mo lè pa ẹ́ o. Ṣé wọn kí gbogbo rábẹ́ àdá tó ṣe ń gbàtà wà ní school tó ń ṣe yamayama pẹ̀lú ọmọbìnrin káàkiri kò tí ì fi ẹ́ lẹ̀. Mo rò pé wà á ti àdúrà ẹ̀ ni. Bọ̀ jẹ́ kí wọ́n á sọ fún ẹ. Màá wá wo ṣe fún ẹ lẹ́ǹkan ni. Nítorí ọlá ọ̀rẹ́ tó ti pẹ́ ta jẹ́ ni. Now listen to me. Listen. Sori pé mo lè tíwọ́ ẹ ní gògógógó kò bẹ́ẹ̀ dànù dẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. I'll kill you for nothing. Listen. Kúnlé, láyé ẹ má tún cross path mi mọ́, má yẹ kí tún ya ojú mi kí tún rí ẹ mọ́, má jẹ́ rí ẹ ní sàkání ilé mi, má yẹ kí atẹ́gùn nǹkan fẹ́ kọjá ọ̀dọ̀ mi, má yẹ gbóhùn ẹ mọ́ láyé yìí.
Akin.
Má jẹ́ ń gbọ́ Akin lẹ́nu ẹ one more time.
Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà tó sínú. Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà tó yeye. Àgbàlagbà ló mọ̀, ló lọ, ló mọ̀ bó ṣe jẹ́. Ẹ̀yin ọ̀rọ̀, ẹ̀yin ọ̀rọ̀ ní ká máa wò ó, ẹ̀ṣẹ̀ gbọ́ o. Àlàní.
Ah, babe, what's up?
What?
Já lọ.
Lọ síbo?
Já tẹ̀lé mi, a lọ, a fẹ́ sọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ ìníbo, Akin?
Já lọ sọ wá.
I am not going anywhere. Kí ni problem ẹ?
Tó gbóhùn sókè náà, ó fẹ́ kó máa gbóhùn wá ni.
Yes, má jẹ́ kó gbóhùn wa because ẹ̀ẹ̀kan gbà tí o wá, mo sọ fún ẹ, mo ní mo ní important meeting pẹ̀lú èèyàn, mo ń jáde.
Ẹ ó dẹ̀ tí wá padà dé.
Mi ò dé, I did not want to see you.
Ah ah, kí ló dé? Kí ni mo ṣe? Ó parọ́ fún mi.
Yes.
Bọ́ọ̀ kí n parọ́ tẹ́lẹ̀ náà.
Akin, listen, listen. Kí ni èrè mi ní gbogbo rubbish tá à ń ṣe yìí ná? You are married. Go back home to your wife. I want to move on with my life. Jẹ́ kó yí ẹ, mo fi sense fún ẹ lẹ́ẹ̀kan, ó ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, ó tún padà wá. Why are you here again? Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ, sórí flat tó ń lọ yẹn, tó ń gbọ́n lọ yẹn, ó ti di èèwọ̀ fún ẹ láti èní lọ.
Ah ah, you can't say that now.
Listen to me. Compound yìí, address ilé yìí, ó ti di èèwọ̀ fún ẹ. Má wá mi wá mọ́, I want to go on with my life.
Tara, ó mọ̀ kí mo ní soft spot fún ẹ gan, ó mọ̀ náà.
I don't care about the soft spot. Àwọn parents ẹni à lè fẹ́ra wa wípé dandan ọmọ ọ̀rẹ́ àwọn ni kò fẹ́. I wish you happy married life. Go back to your wife and go back to your home.
But
Go now, Akin.
Tara,
Please leave my compound. Please leave. Má wá mi wá mọ́. I want to go on with my life. And I cannot go on with my life. Tó bá ń wá, tó ń wá lemọ́lemọ́, tó ń làágùn, tó ń kọlẹ̀kùn, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló ní mí, wọ́n máa fọwọ́ kàn mí. Stop it. Stop it. Kí ni ìtumọ̀ gbélé yìí? Please, can you leave? Leave, Akin, please.
Enough is enough. Jẹ́ kí n lọ, jẹ́ kí n go on pẹ̀lú life mi, kémi náà wá ọkọ tèmi sí tèmi síwájú. Your parents want you to marry their friend's child. No problem. Happy married life. Go to your home. Please. Go to your home. Má débi báyìí mọ́.
Wow. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú òde. Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Káàbọ̀.
Àǹtí rí Indian chọ̀ẹ́ of ṣọ̀ẹ́ wọn ò bí ire kò fáìn tó yín. Yàsẹ́ mọ́ ń fún mi ń jọ ẹ̀ ní sórí burúkú.
Ò ṣe.
Ẹ̀yin àǹtí rẹ̀ ẹ dákun one more time nítorí Ọlọ́run torí ànábì ẹ pọ́n mi ní mo fẹ́ rí yín, spare me your time. Oya 5 minutes so.
Ṣé kò le o?
Ah, ó lè iná burúkú ń jó mi lábẹ́ aṣọ bẹ́ẹ̀ sí ń wò mí.
Kí ló ṣẹlẹ̀?
Ogun ayé ń bá mi jà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń wò mí, wọ́n ti ń ṣe mí, wọ́n ti ń bá mi pò.
Kí ló ṣẹlẹ̀? Jọ́ ẹ̀ ti pọ̀ jù, kí ni?
Ok, ṣé ẹ rántí girlfriend mi tí mo introduce sí lẹ́nu géètì Sukura?
Ṣùkúrà.
Tẹ́yìn advice wa lórí marriage status.
Oh, Ṣùkúrà, mo rántí, kí ló ṣe?
Ayé yín ò ní bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kí memory card yín ó kó fáírọ́ọ̀sì o.
Kí ló ṣẹlẹ̀?
Bí Sukura ṣe dé ń jẹta nù, lọ́ba ní òun ò rí píríọ̀dù mọ́. Lọ́ba lóun ti lóyún.
Irọ́ ni o, Suliat ti lóyún fún ẹ.
Ó lóun lóyún ni. Lẹ́yìn ìgbà tá a jọ gbára wa lẹ́nu. Ṣé wàá rí problem tèmi gangan ní ni pé Sukura torí Ọlọ́run, Sukura torí Ọlọ́run. Sukura ńgbà tó wá ń jẹta tèmi àti ẹjọ gbára wa lẹ́nu kò tó 3 minutes. Girigiri mo fi ṣe ń torí ọ̀nù tí wọ́n gbọ́ lẹ́nu mọ́tò. Tẹ́ǹgọ̀ lọ́jọ́ yẹn ó lóun ò dé. Èmi náà sì dé. Kí ló dé ń jẹta tó lóyún? How come? Lọ́jọ́ tá a gbára wa lẹ́nu tó ń pariwo you no come, me I no come, how come bẹ̀lẹ́ come? Ẹ̀yin tí mo wá pè yín fún torí pé ọlọ́rọ̀ tèmi lẹ́yìn jẹ́. Ẹ̀yin ò sì lè rí dúdú ká ẹ pé ń funfun. Ẹ sì lè parọ́ fún mi nítorí pé mi àti yín àglù. Ẹ dákun, irú oògùn wo lẹ̀yin máa ń lò tóyún ò fi dúró sí yín lára látijọ́ tó ti ń tẹ̀ sójú ẹ̀? Torí Sùlíyà kéré sí yín. Mo mọ̀ pé ilẹ̀ mọ̀ tán sọ̀rọ̀ mi.
Orí ẹ ò pé jọ, ó bá mi nídìí ẹ̀rìn àbí mo wà ń bẹ̀ gbàtẹ́jọ́ máa ń ṣe wọléwọ̀de yín. Ó dà ń pé nǹkan ṣe wá sínú ilé torí mo níṣẹ́ fún ẹ.
Ayé mà lé o, ayé mà lé o. Ebi ọkùnrin àtọkùnrin ní ìfinú ara wọn kí tó ń tọkùnrin àtobìn. Ṣáájú ń jà sí dìpátímẹ́ǹtì. Bí irú yín bá mọ̀ na Africa Magic ẹ̀ níbẹ̀ yẹn sọ̀mìtì. Ẹni mọ́níjà bí ò jẹ́ kẹ́ gba kíní wọlé ni. Wọ́n sì sọ pé ẹ̀yìn kíní oògùn tí wọ́n máa ń lò white kékeré báyìí ni. Description lásán mọ́mọ́ yìí mo kọ rẹ̀. Báwo mo ti fẹ́ yọyún Sukura báyìí? Ṣé Sukura fẹ́ wá máa sọmọ ọ̀dọ́ ń bí ni? Èmi ò lówó tí mo lè fi gbọ́ bùkátà o. My phone, I need to talk to Sukura wàláì.
Àlàní yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la.
Ha! Sukura dẹ̀ fẹ́ dára ju irú látọ̀yọ́. Sukura, how do you want me to do it? Kò lè wá kí ọ. Wàláì kò lè wá.
Àlàní yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la.
Sọ fún ẹ pé kó má máa disturb mi. Mo ti sọ fún ẹ pé wájú reception mo wà, ó dẹ̀ ń pè mí, ó ń pè mí, kí ló dé náà?
Ah, Gbẹ̀mídé, a ní kó máa take it easy now, eh?
Mo mi tẹ̀lẹ́jọ́ pẹ̀lú ọ̀ torí ìwọ̀ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Jọ ìgbà ó lọ́mọ yẹn máa dé.
She be on her way now.
Báwo ni ìfẹ́?
Mo wà okay.
Mo kàn ń bí ẹ pé ṣòṣì wà ń bí báyìí. Ó ní láti máa kàn án bó ṣe ń ṣe ẹ̀kú dáná, it's not good.
Òun bí mi ló ń pè mí every minute, kí ló dé?
Mo kàn ní láti confirm pé ṣòṣì wà ń bí tí ẹni mo ṣe ń pè ẹ́.
Ṣorí ṣeun ṣe mọ problem tí mo ní pẹ̀lú ẹ̀. You talk too much and I don't like it. Mo ti sọ fún ẹ pé mi ò nífẹ̀ẹ́. Ó dẹ̀ ń disturb mi, ó ń tẹ̀lé mi kiri, kí ló dé?
Why you talking like that? No, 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 that's not fair, that's not fair. Ṣé mo ṣe é sì mo ti ṣe nǹkan tí ò dáa pé mo ní láti confirm pé ṣòṣì wà ń bí? Wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn now. It's okay. Can you please calm down? Just give me some minutes. Jẹ́ ká sọ̀rọ̀, please. Calm down, please. Oh.
Wo kò tiẹ̀ need torí ìdí tí mo fi wá bíbá ìgangan lélẹ̀.
Hi. Hi, good
Hi.
Good afternoon.
afternoon. Yeah, good afternoon.
So tó o bá mind, ìwọ ni kò excuse wa.
Ah, mi ní take time ẹ̀.
Ó yẹ kó understand pé mi náà ní àwọn valuable things tó yẹ kí n ṣe.
Mo ní àwọn valuable things láti ṣe, ó dẹ̀ wá bá mi bí báyìí. Tó bá ní nǹkan tó fẹ́ ṣe, wàá máa lọ. Tó bá mọ̀ pé ò dẹ̀ lọ, wàá chill fún mi because mo ní láti ṣe nǹkan tẹ́mi náà fún wa bí báyìí wá ṣe.
I won't take your time. Bí mo ṣe dé.
Jọ bá mi ní kìnìún mi lè dúró.
Uncle, you just have to calm down. Just calm down. Ìwà wo obìnrin nìyẹn. Ṣé understand?
Kókó ọ̀lẹ́ hàn bó dọ̀la.
Kí ni ẹ náà tún fẹ́ sọ báyìí? Ah, ah. Ire,
Yes, mom.
mo rò pé ó ti sùn ni.
No, mom, mi ti sùn.
Ẹ̀ẹ́n, ah, ó yá. Jókòó, jẹ́ ká jọ wo fíìmù yìí. Ó wà very interesting gan.
Ah, mommy, kí ló dé tẹ́ ń reduce ẹ̀?
Ire.
Yes, mom.
Kí ni o ṣàìdé? Gbogbo nǹkan tó ṣe fún Ṣeun pátá ni mo gbọ́. Ọkọ mi, mo ti máa ń tẹnu mọ́ nǹkan tí mi ò dẹ̀ ní yé tẹnu mọ́. Mo ní tó o bá ti ṣe tán tó o fẹ́ fọkọ, mo ní kó o fẹ́ ọkọ tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ. Tó túmọ̀ sí wípé sórí ní àwọn ìgbà kan nínú ìgbéyàwó, sórí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, a kàn déédéé travel. Àwọn dàbí ni pé ah, ṣé aya tí mo fẹ́ lélẹ̀, ṣé ọkọ tí mo fẹ́ lélẹ̀? Ó mọ̀ pé àwọn ọkùnrin wa olójú kò mú òun lọ làwọn kan nínú wọn, kì í ṣe gbogbo wọn o. Tó jẹ́ pé tó bá ti ní àwọn extramarital affairs yẹn, ó máa máa affect ilé wọn. Àmọ́ tí ọkọ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ju bí ìyàwó ṣe nífẹ̀ẹ́ lọ, sórí ìfẹ́ tí ọkọ tó ní sí ìyàwó yẹn, òun ló máa tètè ṣe kí òun ló máa fà á padà wálé. Àmọ́ tó bá jẹ́ pé obìnrin ló nífẹ̀ẹ́ ọkọ ju bí ọkọ ṣe nífẹ̀ẹ́ lọ, ah, my darling, it's gonna be a sorry case. Sọmọ mi, tó bá wá jàjà torí ọkùnrin tó nífẹ̀ẹ́, àti tó nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ, tó ń gbọ̀n tẹ̀lé ẹ, tó ń ṣe bí bọ̀lọ̀, ẹ jọ má pé lọ́dẹ o, kó tètè ṣe kí ni, kó tètè gbà mú.
Mọ́mí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Àmọ́ tó bá jẹ́ torí Ṣeun lẹ ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, mo sorry, kò lè work. Look, Mom, I know Ṣeun loves me, but I don't love him. Èmi ò dẹ̀ lè fẹ́yàn tèmi ò nífẹ̀ẹ́ o, ó máa le.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń wo bí a ṣe wọn ní nǹkan tó fẹ́ nínú ọkùnrin ló ṣe fi pé ò nífẹ̀ẹ́. Ṣe sùúrù o, relax. Tí ẹ take time kó fi study ọmọ Ṣeun ìwò. See, there is more to marriage than all that. Èmi ti wò ó, mo dẹ̀ ti gbé yẹ̀wò, ó dẹ̀ láwọn nǹkan kan tí mo rí lára ẹ̀ tèmi ṣe sọ wípé ah, pé kò fẹ́. So allow ẹ̀, try him out. Èmi fẹ́ kó enjoy marriage ẹ ni o, mi ò fẹ́ kó endure marriage ẹ ni mo ṣe ń sọ gbogbo nǹkan tèmi sọ yìí.
Okay, Mommy, mo ti gbọ́ yín. Ah, Mommy, I'm tired. I need to rest.
Yeah.
Let me go and sleep. See you tomorrow.
I'm your mom, and I want the best for you.
I know.
Okay?
Okay, Mom. Night.
Good night, my baby.
Good night, Mom.
All right, darling. Seun loves you. Ọlọ́run bá mi kò sí ẹnu.
Ó pọ̀ gan-an, ó ṣe small thing.
Kí ló ṣe? Tẹ̀ ń kí àǹtí wọn tiẹ̀ dáhùn.
Kí ló ṣe ara ilé ẹ?
Ẹ́.
Ó ń sọ àìsí kò sì ẹ̀dá ẹ lóhùn, common eye kò lè dáhùn.
Irọ́, bóyá kò lo side mirror ni.
Ó rí ẹ jàre, sàkámàjẹ ni ó rí ẹ.
Ẹ́
Tó bá yẹ nǹkan ṣé wíwẹ̀ ló ń sọ ni, ìwọ Legacy Benz ló ń lò náà, ẹsẹ̀ ló fi ń rìn, àwọn ọmọ eléyìí ò fẹ́ lẹ́sẹ̀, onímọ́tò ló ń wá.
kí ló ń sọ? Ṣebí gẹ̀rẹ́ tó ń gbé ní Unity Estate ni kò rí mi sẹ́ mi tètè wave, mo kàn sáré cross ni.
Èmi ò mọ̀, èmi ò mọ̀.
Ó rí ẹ.
Hello, bèrè lọ́wọ́ pàdé ẹ̀. Kúnlé ó ti lé ọmọ yẹn títí títí kò regret. Legacy Benz ló ń lò, ọmọ yẹn ò lè gbà fún yín.
Ẹ nà mo ti lé lé mi ò bá. Gẹ́ yìí pọ̀, ọmọ bàbá lówó ni.
Ẹ ṣé mi wá jẹ́kúnlé ni? Èmi yàtọ̀, mo ní swag, èmi dúró tán. Wo bẹ́ẹ̀ mi ṣe wà báyìí, the only time tí mo máa ń fail ní nǹkan tó bá yẹ pé ọkàn mi ò sí ń bẹ̀. As far as pé ọkàn mi ti wà ń bẹ̀, máa get it.
Ọ̀rẹ́, àlè ìbálòmọ eléyìí tó ń rí yìí, wàá lé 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 ò lè bá èmi náà, mo ti dán omi ìdè bẹ́ẹ̀ ni tó yẹ. Wàá jẹ́ kó lọ leave am.
Mo like nǹkan tó sọ, ṣùgbọ́n màá jọ ẹ́ lójú.
Jọ mi lójú.
Ṣèbí òun ni? Ṣèbí Unity Estate ló ń gbé. Wọ́n ti fún mi ń download ẹ̀, àwọn tèmi wà ń bẹ̀, gbogbo button yẹn la máa press, máa set up ẹ̀, mo dẹ̀ máa achieve ẹ̀.
Ẹnugun ni ẹjọ́ jẹ́ ń gbọ́ràn fọmọlọ́mọlẹ̀.
Ṣé Taxify ni?
Ìwọ máa worry, ṣáà
Àbí kí ló fẹ́ taxi?
Ẹja wa lọ, ẹja wa lọ, ẹja wa lọ.
fẹ́ mi lómi, jẹ́ ká máa lọ. Ṣèbí mo ti sọ fún ẹ, ṣé ká mark ẹ̀ ni? Wà láì tàláì, súnmọ́ bí láì.
Aláyé kó bá ta ẹja rẹ̀ wọ́n òde go, wọ́n má ké ní.
Ọ̀gbẹ́ni,
Ó ń doubt mi.
Ọmọ ẹ̀ máa jẹ ojú ẹ.
ọ̀gbẹ́ni, ẹnu ti pọ̀ jù.
Ó ń doubt mi àbí?
Ẹnu òṣèré fún ọ, o máa ra wéjú, o máa tọ́lá ni o.
Àní máa get ẹ̀.
Yá máa wò.
Ìwọ gan mà wá testify.
Omi ni ẹ̀.
Aisha baby. Yes, baby. Wo, mo bẹ kọ́ àwọn nǹkan tó nice gan wá. Lovely hair, yeah.
Mo tiẹ̀ trust ẹ náà.
Mm-hmm. I have virgin hair for you. Look at this.
Virgin. No, I don't want this one.
You don't want this, okay? You still have more. This one here.
Ah, this is a no-no.
You don't want it?
Let me see for myself. Okay, this is looking nice. Ah, mo like eléyìí. Double John lélẹ̀ àbí?
Mm-hmm.
Eléyìí máa fit me gan.
Oh, like eléyìí, no. This is fine too.
I think I prefer this. Eléyìí náà ò dẹ̀ bad o.
Look at the frost.
Ah,
No, mi fẹ́.
ah, báwo?
Ah, mommy, ẹ káàbọ̀ ma.
Ah, o gbọ́ pé mo wọlé ni.
Ẹ káalẹ́ ma.
Ta ni fine girl?
Ṣé mo sọ fún yín pé èèyàn kan fẹ́ wá deliver irun fún mi lẹ́nu?
Ẹ̀hẹ́, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
That's her.
Eh, ah, ó fine gan.
Ẹ káalẹ́ ma. Thank you, ma.
You're welcome there.
Yeah.
So, dẹ̀ ti rí lè tó fẹ́?
Yes, ma'am, but mo ti try it, but I'm sure it's gonna be nice on me.
Of course.
Eh, ibo ni wọ́n ti wá o?
Double drawn to ma fine. Korat Closet ni ma. Yes, ma.
Oh, really? Oh, that's nice. So that means you're on Instagram.
Yes, ma.
So apart from hair, kí ló tún tà?
Ah, mommy, I have beautiful wares.
Oh,
Yeah. Mommy, I have a gift for you.
for me?
Mm-hmm. Just try.
Wow.
This is nice.
Ah, this is beautiful. Ah, very nice. So free go.
Yes, ma.
Ah, my darling, Faith tó ṣe fún mi, máa patronize ẹ. Fún mi ní handle ẹ lórí Instagram.
Okay.
Jẹ́ n follow ẹ ní kíákíá. Yeah.
Okay, at Korat Closet, ma.
Wow. Ah, you sell shoes, bags?
Yes, sir.
Wow, Korat Closet. I'll definitely patronize you.
Oh, thank you, ma.
You're welcome, my darling.
Mommy, she sells quality and affordable stuff. And the funniest thing ni pé à ń ṣẹ̀sán ní nǹkan náà.
Ah, bàbá ló ṣe jẹ́ Hausa tí o dẹ̀ tún ṣe Yorùbá name.
Okay. Popsi mi ní Yorùbá.
Okay.
Momsi mi Hausa ni wọ́n.
Ah, I like that. Half caste in there.
Yeah.
All right then. So, ẹ máa ṣe shopping yín lọ.
Nakon.
Half caste lọ̀rẹ́ ẹ̀. Thank you. I appreciate, darling.
Yeah, thank you, ma. She's nice.
Yes, I know. Ẹ̀hẹ́n, nísìnyí tí mọ́mí mi ti patronize, wàá dín owó fún èmi o, torí mo ti fún ẹ customer.
Mm.
Sister, sister, sorry. Excuse me. Good afternoon.
Good afternoon.
Nelson lorúkọ mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba díẹ̀ nínú àsìkò yín?
Okay.
Sister, èmi sọ pé kí n sọ fún yín pé ọ̀tá pọ̀ fún ọmọ ènìyàn. Ọ̀tá pọ̀ gan-an. Mi ò fẹ́ kẹ́ ṣe iyèméjì o.
Torí kò sẹ́nu ẹni tọ́lọ́hun ò lè gbà jíṣẹ́. Sister mi, ẹ lọ ní èso púpọ̀ láti fi ṣe sàárà nítorí ọ̀tá pọ̀ gan-an. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ ní oore ńlá tó ń bọ̀. Mighty blessing tó yẹ pé tó bá ṣẹlẹ̀ báyìí, á fa ìyanu. Yes, tẹ bá lè nígbàgbọ́ kẹ̀dẹ̀ ṣe gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe, ó ti dópin, kò sí nǹkan tó máa ṣe yín o. Ẹ dẹ̀ ní rí láburú, oore yín tó ń bọ̀, ó máa bọ́ sí yín lọ́wọ́. Alright? Ẹ má gbàgbé o. Yeah? Mi ń ṣe pastor. No, as a matter of fact, I've never been a pastor. Mi dẹ̀ kí n ṣe àfà, mo kàn ní mi sí ni. Eh? Don't forget, stand on the promises of God. Kenny blessed day. Ẹ má gbàgbé o. Alright? Ẹ ṣé gan. Ẹ mi ò wá mọ̀ bóyá mo lè ní nọ́mbà yín just in case tẹ́ bá ní anything tẹ́ fẹ́ clarify or mo lè further explain vision yẹn bó ṣe jẹ́, bóyá mo lè get contact yín.
Okay.
All right. Bless you. Mo ń gbọ́.
080
080.
Ọjọ́ Ọlọ́run
55.
Thank you.
lọ lọ́lọ́. Àlà ni yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la. Àlà ni yóò fòkó ọ̀lẹ́ hàn bó dọ̀la. Ìkọ̀kan nípa níbọ̀, ìkọ̀kan ní tú níta. Ṣùgbọ́n ká má fòye ló gbà, ká má bàa tàrí dànù. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ òtítọ́ ò sí. Don't doubt me, my baby, yeah, I love you.
Ẹ ṣe jàre. Ah, ó ga o.
Ibo ló ti pe lẹ́sìn ni?
Ó náà ti ń bọ̀. Ó máa tó dé.
Thank you, Lord.
Ìwé ayọ̀ náà lélẹ̀.
Ọmọ nǹkan ni.
Thank you, my Lord. O ṣe all I have to say.
Aláyé aláyé farabalẹ̀. Ṣó ti di pásítọ̀ ni? Èwo ni orin thank you God, thank you God tó ń kọ?
Ọwọ́ pàdí mi lọ́wọ́ yìí èmi kan ti di pásítọ̀.
Àbó jẹ́wúlẹ́mí ni.
Ah, pàdí mi eléyìí jẹ́ ojú owó lọ. Mo ṣáà mọ gẹ́rìn yẹn tó wà ládùúgbò wa.
Ìrèmídé wò.
Kí ló ń ṣe yín Ìrẹ́mídé tó pupa tó sẹ̀ tó ní pointed kìíní kan kìíní kan tí skin yẹn máa glitter.
Ẹ Ìrèmídé, Ìrèmídé kan náà, ẹ Ìrèmídé kí ló ṣe?
Iṣẹ́ yẹn ti wà lọ́wọ́ mi.
Ó tó bẹ́ẹ̀, láíláí kò possible.
Ṣolo magnet ni.
Èmi tí mo sín gbọ́lẹ̀ gan mi ò lè dábàá, mi ò lè bẹ́ẹ̀ sí torí ó jù mí lọ, ó pọ̀ jù mí lọ.
Irọ́ ojújú ni pàdí mi Ìrẹ́mídé ti wọlé sẹ́, iṣẹ́ yẹn ti jiná, ó ti wà lọ́wọ́ mi.
Ìwọ láíláí kò possible. Ṣé òun tú àtúwà ni?
Ok, jẹ́ n confirm fún yín sìn, ẹ máa rán ẹ gbọ́ sweet voice ń sìn. Thank you, Lord.
Aláyé
Thank you.
fi hàn wá.
Ah, I say all I have to say is. Ó máa pick on sí. Thank you.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ sìn. Òun ló ń làágùn yẹn.
Irọ́ network
Ó nìyẹn.
Òun ló ń làágùn yẹn.
ló show stop.
It's busy.
Ẹni
Ó ti já kọ́lẹ̀, ó ní it's busy.
Ṣé o ti rí? Ṣé o ti rí tí mo sọ fún ẹ?
kò irọ́ network mọ̀ pé network máa ń fluctuate ní area. Thank you.
Ló ń làágùn báyìí.
Níṣẹ́ ní làágùn àní eco pastor mo lò fún brother of Christ, you are blessed. So calm down.
Comedy ló ń ṣe. Nelson like comedy gan.
Hello, hello, sorry. This is Brother Nelson. Is this Sister Iremide?
Yes.
Bless you, my dear. I want to quickly remind you nǹkan tá a jọ sọ́nsìn nípa sàárà tí mo sọ pé tẹ́ máa ṣe. Ẹ má gbàgbé o.
Okay, ẹ ṣé gan mi nígbàgbọ́.
Then most importantly, tẹ́ bá ti wà láàárín ọ̀rẹ́ yín, ẹ jọ̀ọ́ kẹ́ wà very careful.
Okay, sir, ẹ ṣé gan, mo dúpẹ́.
Màá tún pè yín lálẹ́ kí n tiẹ̀ kí yín kí n rán yín létí. Ṣé gbọ́?
Kò sí problem.
Then tẹ́ bá tún fẹ́ béèrè anything lọ́wọ́ mi, ẹ feel free láti flash mi, màá pè yín.
All right, ṣebí nọ́mbà ìlélẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ ẹ bá ń save ẹ, Brother Nelson.
Okay, ẹ ṣé gan, mo dúpẹ́.
Màá pè yín. Thank you, Lord. Thank you, Lord.
Wà wá wá ní sùúrù.
All I have to say.
Bàbá ńlá wèrè ní bọ̀bọ̀ yìí o. But voice gẹ̀yìn nìyẹn lóòótọ́ o.
Túndé, Túndé, báwo ló ṣe ṣó lo magnet ni?
Torí obìnrin ó di pásítọ̀.
Can you imagine? Báwo ló yẹn ṣe ìjọ tó ṣe yẹn náà?
Family bond. Ẹ máa fòye ló gbà. Ẹ fòye máa gbáyé o.
All right.
Sí wàhálà.
Ìgbà tá a bá ti fi kà láó fi sọ fún wa.
Ó ti tó, ó ti tó.
Ṣe ló máa ká.
Yeah, thank you so much.
Ìkankan ló pa wá pọ̀, ìkankan ló pa wá pọ̀, ṣé ti rí ẹ̀? Àlàní yóò fọ́kùn ọ̀lẹ́rùn wọn, ó dọ̀la òun ẹ̀. Àlàní yóò fọ́kùn ọ̀lẹ́ ọ̀ ó dọ̀la.
Hi.
Sure, okay.
Yeah, I'm fine. Thank you.
Okay, I just came to check up on you because I'm still busy inside.
Oh, you're so nice.
Ah, kí ló ṣe dé?
Hey, come.
What?
I want to let you know that I love you. I love you so much and I cannot afford to lose you.
I love you too. Mo ń bọ̀.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ ma.
Ọkọ mi,
Ẹ káàbọ̀ ma.
bàbá mi, káàsán. Ọmọ yìí dáa, Awẹ́lé.
Ẹ káàbọ̀.
Ṣé o gbọ́ pé mo ti dé ni?
Ẹ má bínú, oúnjẹ tí mò ń sè ní jẹ́ ń gbọ́ mọ́.
Ẹ oya, ebi ń pa mí. Oya, down, down, down.
Ó kù díẹ̀ mọ́.
Má pẹ́ o. Ah, bàbá mi, ó sì dúró ni. Ah, please sit down.
Ẹ ṣé ma.
Auntie,
Yes, mommy.
ta làwọn?
Mommy, his name is Nelson. He's my boyfriend.
Eh, boyfriend àbí ọkọ àfẹ́sọ́nà?
Ah, mommy.
Daughter. Mr.
Nelson ma.
I think I've met you before.
Yes. Èmi ni mo bá yín kẹ́rù yín sínú mọ́tò nígbà tí wàá ra nǹkan ní ìyá Calabar store.
Akalaba. Aha! Mo sọ bẹ́ẹ̀, I don't forget faces.
Yes, ma.
How are you, my son?
Very fine, ma.
Oh, good. And mo fẹ́ kó o sọ fún mi pé irọ́ lọmọ mi pa.
Mommy, kò parọ́ ma.
Mm? Mm.
I love her so much.
Oh. So, okay, I can see she has entertained you already.
Yes, ma. Yes, ma. I'm fine.
This is your phone, right?
Yes, ma.
Oh, okay.
Thank you very much, ma.
Mm. Wow. Let me excuse both of you, right? Mm? Mm? Okay.
When I think you love me,
Mommy, Nelson loves me.
and yet you are doubting me.
Lóòótọ́.
But you tell me to my face,
But how come I have this ill feelings about him?
why are you doubting me?
Mo ń rí ní rí pé ìwọ ló nífẹ̀ẹ́ ju bó ṣe nífẹ̀ẹ́ lọ. And I don't feel comfortable about it.
Mommy, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Bí mi.
Kí ló dé tó ṣe jẹ́ pé every time this same thing lẹ máa ń sọ? Kí ló dé?
Ire,
Yes, mommy.
ṣé o rí ọ̀rọ̀ tó sọ yìí? Ó mú mi rántí nígbà tí mo wà ní kékeré. When I was still a very young girl. Bàbá mi ló fẹ́ mi fún bàbá ẹ̀. Tó túmọ̀ sí wípé bàbá mi àti bàbá bàbá ẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì. Èrò bàbá mi nígbà yẹn ni wípé tí wọ́n bá fi ọmọ dọ́rẹ̀ẹ́, àǹfààní á wà fún mọ̀lẹ́bí méjèèjì. I will not lie to you. The very first day I met your dad, it was love at first sight.
Mo mà nífẹ̀ẹ́ bàbá ẹ̀ o. Kódà mo nífẹ̀ẹ́ bàbá ẹ̀ ju bóun gangan ṣe nífẹ̀ẹ́ mi lọ. Àmọ́ ìgbàgbọ́ mi ni wípé tí a bá ṣègbéyàwó tán, tèmi bá ń ṣe gbogbo pẹ́pẹ́ fúrú ìyàwó sí ọkọ, tí mò ń fìfẹ́ bá lò, pé ó ṣeé ṣe kóun náà nífẹ̀ẹ́ mi ju bí mi ṣe nífẹ̀ẹ́ lọ. But I was wrong. Bàbá ẹ̀ jẹ́ onínú fùfù ọkùnrin. Ó máa ń bínú gan. Kò kọ̀ kí òkè kó wálẹ̀. Kò kọ̀ kílẹ̀ ṣú láìla. Gbogbo ẹni tó mọ bàbá ẹ̀ pátá náà máa ń bẹ̀rù ẹ̀. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gangan, ah, mo máa bẹ̀rù bàbá ẹ̀ o. Gbogbo frustrations tí bàbá ẹ̀ bá ti ní láti ta, orí èmi ìyàwó ẹ̀ ló máa ń dà lé. Ló wá di ọjọ́ kan, bàbá ẹ̀ mú ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ kan wálé. Gẹ́gẹ́ bí ìyàwó gidi, mo entertain wọn. Ọjọ́ kejì tí ọ̀rẹ́ bàbá ẹ̀ dénú ilé wa, mo múra fún bàbá ẹ̀ láti lọ bí iṣẹ́.
Kaizo. Ah, ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ń ṣẹlẹ̀? Ah, in fact, Alpha. Akíṣà kò máa gbà. Ìyálé ti pọ̀ jù. Àwọn àṣìṣe ìgbà mi lóde. Ah, àpáàrà lákìn, àpáàrà. Ọdẹ.
Ee, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Ẹnu kọ́ bọ̀, get out. Orúkọ wọn fẹ́ ṣe ni.
Ah, Akin, no, Akin, no.
Tẹ̀lé mi sí. Come here. Hey, you will.
Akin!
Move.
Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà tẹ́lẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
Akin, no, Akin.
Aṣọ mi lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oya, move it out.
Akin, Akin, wait!
Move it down there, my friend.
Wait now! Hey, I don't know. Hey, mo kú. Hey, mo dáràn, mo dáràn. Hey, ah, hey, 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 ah, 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 hey, hey, tell me pé Akin, yeah, ah, mo dáràn, mo dáràn. What do I do? What do I do? Where do I go? Hey, ah, mo kú, mo kú, mo kú, hey, hey, tell me pa mi. Hey, ah.
Bí ọkọ mi ṣe wọlé bá wa ní ọjọ́ yẹn nìyẹn. Ìrí tó rí wa, ó rò yìí pé nǹkan pa wá pọ̀. Bàbá ẹ̀ bínú. Mo gbìyànjú láti lọ explain fún un, àmọ́ bàbá ẹ̀ fárígá.
Ó jáde sí living room. Ó lọ bá ọ̀rẹ́ ẹ̀. Ó ní kó múra. Àwọn méjèèjì dẹ̀ jáde lọ. Àlọ́ rámírámí tí mo rí Uncle Kúnlé nìyẹn. Mi ò mọ nǹkan tí bàbá ẹ̀ lọ ṣe. Mo dẹ̀ mọ orí èèyàn tí bàbá ẹ̀ jẹ́. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà mí. Ilé bẹ̀rẹ̀ sí ní gbóná. We became strangers. Gbogbo nǹkan tá a jọ máa ń ṣe tẹ́lẹ̀, a ò jọ ṣe mọ́, a ò rẹ́rìn-ín. Ẹ̀rù dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bà mí. Knowing the kind of ọkọ tí mo fẹ́. Kó má di wípé mo sùn lọ́jọ́ kan. Kó má lọ pa mí. Bí mo ṣe sá kúrò nílé nìyẹn o.
But mommy, ọ̀tọ̀ ni nǹkan tẹ́ sọ fún mi. You told me he was dead.
I did. Torí mi ò fẹ́ kó má disturb mi nípa bàbá ẹ̀ ni mo ṣe parọ́ fún ẹ.
Mommy, now I get it. But sincerely, that was too much. Nǹkan tẹ́ ṣe yẹn ò dáa. Torí kò sígbà tí mi ò ní padà mọ òótọ́ ọbẹ̀. Ọlọ́run ló tẹ̀ ní pé kí irú conversation yìí kó wáyé. Look, Mom, I understand you and I know how you feel. But the truth is, I need to find my dad.
I know. You're old enough. Màá fẹ́ ní address bàbá ẹ lọ́la.
Thank you, Mom.
Ire, that's why I always tell you pé kó má rí ẹni tó nífẹ̀ẹ́ kì í ṣe ẹni tí ìwọ nífẹ̀ẹ́ ju bó ń ṣe nífẹ̀ẹ́ lọ. Sí, ká sọ wípé bàbá ẹ nífẹ̀ẹ́ mi bí mi ṣe nífẹ̀ẹ́ ni. Mi ní máa bẹ̀rù ẹ. Á fún mi láyè láti ṣàlàyé. And where there is love, there is trust. Mo sá sálá fẹ́mi mi náà ni.
It's okay, Mom. I love you so much.
I love you more, darling.
And here you go. My dear, here, Your Majesty. Are you okay? Hmm?
I just hope I find him one day.
Baby, I'm certain you'll find him one day. Okay? Hmm? Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé mo wà pẹ̀lú ẹ. Your pain is my pain, and your victory is my victory. You'll find him, I'm sure. Hmm? Well, cheer up, okay? Hmm? So, let me get you something to eat. Babe, cheer up now. Bójú ẹ ṣe le, tí ẹ bá mi rẹ́rìn. Yeah, I got you. You know I love you, right?
I love you more.
No. Mm-mm. On this one, I love you way much more.
Hey, God.
Rọra.
Rọra.
Ó dẹ̀ rọra now.
Easy, rọra now. Oh, wow, okay o. Ah, no. Wọ́n ló máa gbé babes lọlé lálẹ́ yìí, ẹ́. Ah.
Mo mọ̀ nǹkan tí sáà ń sọ.
Ah, hey, you are not okay. You are not.
Okay.
You are not. Rọra, easy, easy, easy. God.
Mo ṣì wà okay.
Ah, baby.
Ó yá rọra now.
Oh, yá rọra, eh, pẹ̀lẹ́. Things by, eh? Kí leléyìí? Ṣá take it easy, eh?
Ká máa wò ó ẹ̀ṣẹ̀ gbọ́ o. Àlà ni yóò fògo lẹ́hàn.
Aisha, I'm disappointed in you. I'm not happy with you at all. Ah, how come? Ìwọ obìnrin bìnrin, ó dẹ̀ tún mu ọtí yó ní àná. Kí ló sún ẹ sí? As in, what exactly are you thinking of? Wàá mọtí, wàá disgrace ara yín ta. Ṣé o mọ̀ wípé orúkọ rere ó sàn ju wúrà bíi fàdákà lọ ni? Look at my daughter. Mo rí ẹ lọ́mọ gidi, mo sọ pé òkè o, kí wà á tiẹ̀ kẹjọ máa dọ̀rẹ́. But pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, do you think I'm going to be happy? Tó náà bá bẹ̀rẹ̀ sí ní kọ́ wà burúkú láti ara ẹ̀ ń kọ́. Èmi ò like ẹ o. Ire ò kì í kọ́ rẹ̀, you know that. Kò kì í rìn òru, kò ń mọtí, kò ń mu sìgá. Ó yẹ kí ọ̀nà kó máa kọ́ yẹn láti ara ẹ̀ ni. Mi ò like ẹ o. Ah ah, èmi rí ẹ lọ́mọ gidi ni. Gbogbo eléyìí tó ń ṣe yìí, àbó orí mi kí n mọtí rí ni. Ọ̀rẹ́ mi tí mo jẹ́ ìyá ọ̀rẹ́ ẹ̀ kí n òru rí ni. So I don't know where you're learning all this from. Ìwà tí ò dáa ni. Now, mo fẹ́ kó tiẹ̀ sọ fún mi. Kí ló dé tó fi mọtí yó? As in, tí obìnrin bìnrin adédé mu ọtí yó. Kí ló dé? Àbí ṣé nǹkan tí gbogbo yín ṣe ní ìgboro ayé nìyẹn?
I'm sorry, Ma.
No, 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 no. Aisha, it is not a matter of sorry or not sorry. Kí ni ìdí ẹ̀ tó fi mu ọtí, sọ fún mi? Because o lè máa bọ́mọ rí kí máa rí ẹ pẹ̀lú àwọn ìwà pálapàla yìí and you think I'll be happy about it? And I don't want to come home one day and see my own daughter drunk. Because òun náà mọ irú ìyá tó ní. So talk to me. You know I like you. Ká sọ pé ọmọ mi ni, màá ti lè jáde kúrò nílé mi torí mi ò ní fẹ́ kí ọmọ mi kó gbé ìgbésẹ̀ tí mi ò fẹ́ kó gbé. So talk to me. Kí ni díẹ̀ tó fi mu ọtí? Then maybe I will understand you.
Anytime tí bá ti rí àwọn tó ní fatherly love, tèmi ò ní, ó máa ń jẹ́ ìdùn ọkàn fún mi gan-an. So I think drinking is the best option for me. Ìtorí ẹ̀ mo ṣe máa mọtí láti gbé ìrònú yẹn kúrò lára. I'm sorry, ma.
Really?
Ṣùgbọ́n mo mọ bí mo ṣe lè gbé kúrò lára. Lẹ́yìn kí n mọtí, kí n mọtí kí n yó. Nítorí mi fẹ́ máa ronú nípa wọn rárá.
Kò mọtí, kò yó, then kò make a fool of yourself. Look at wò ká wọ́ mi.
No.
Are they equal?
No, ma.
Gbogbo àwọn èèyàn tó lóun dá gbogbo akọ́lódé ní bàbá. Look at your friend. Ṣé òun náà ní bàbá ni? So ṣó wá sọ ní sìn pé torí pé òun ní bàbá, kó wá bẹ̀rẹ̀ sí ní join ẹ̀kẹjọ máa mutí. Kẹ wá yí sí gọ́tà. Àbí lọ́jọ́ kan kẹ mutí lójú títì. Kọ́lọ́ má ṣe tiyín bẹ́ẹ̀. Kí má tó má dèdè wá, God forbid it. Jọjọjọjọjọjọ. Mi ò fẹ́, it is not the end of the world. Huh? I'm sure ibi tí bàbá ẹ bá wà, he'll be happy. Pé ah, okay, ọmọ gidi lọ́mọ mi o, kì í ṣe ọmọ tó mọtí tó kó sínú gọ́tà. So you have to put an end to it. Do you understand me? You have to what?
Put an end to it.
Stop what?
Stop drinking.
And when next, tí n bá tún rí ẹ tó bá mu ọtí, you will see the other side of me.
I'm sorry, ma. I won't do that again, I promise. I'm sorry.
Aisha, look at me.
Ma.
You look a mess. Go and clean yourself up. You smell of alcohol. Hmm? Yeah, wọlé lọ, wọlé lọ. Get up. Má mọtí mọ́ o.
Yes, ma.
Ire.
Yes, mommy.
Mo ti ń lọ.
Okay, mommy.
Àbúrò náà ti ń dọ́gbọ́n ẹ̀.
Ah, mommy, no.
Wọn ò bí ẹ dá. Ìrèmídé ọmọ.
Yes, mommy.
Olúwa ṣeun. Ò kì í ṣe ọmọdé mọ́. Mo dẹ̀ mọ́rú ọmọ tí mo bí. Mo mọ̀ pé ò kì í ṣe oníranù rárá. Tó túmọ̀ sí wípé o mọ ẹni tó wà responsible fún oyún inú ẹ̀. So why? Kí ló dé tí Nelson ò tí wàá rí mi? At least tó bá wá, then I will know what next to do.
Mommy, kò ń ṣe pé kò fẹ́ wá rí yín.
Okay.
Èmi ni mi kò tí sọ fún pé kó wá.
Ah,
Àmọ́ ìsìn tẹ́ ti sọ, màá jíṣẹ́ fún un.
wọ́n ló tí sọ fún. Torí èmi náà wò ó, ó yẹ kí Nelson ti wá bá mi sọ̀rọ̀. Huh? Then ṣé o ò sọ fún pé ó lóyún ni?
Mo sọ fún un nígbà tá à ń bọ̀ láti hospital.
Okay.
Ó dẹ̀ sọ fún mi pé mọ́mí ẹ̀ máa wá rí yín.
Ẹ ó yẹ kí ìyá ẹ̀ wá rí mi gẹ́gẹ́ bí abiyamọ gidi. Àmọ́ àyè ìyá ọ̀tọ̀, èmi fẹ́ rí Nelson náà. Mo fẹ́ bá sọ̀rọ̀. Then tí ìyá ẹ̀ bá wá wá. As a mother, mother to mother, àjọ jókòó, ìgbà la fẹ́ ṣe ìgbéyàwó o. Torí èmi o, ìyá Ìrèmídé, mi ò ní gbà kí ọmọ mi kó ṣe kíni, kó bímọ out of wedlock. Okay?
Yes, mommy.
Mm-hmm.
Thank you, mommy.
Mm. Thank you too, darling. Thank you for making me proud.
Always.
So, báwo ló ṣe ń ṣe?
Mo máa ń feel feverish láàárọ̀.
Bébí náà ṣe máa ń fi ngbà tí mo lóyún ẹ nìyẹn. Bọ́ èmi ò kì í bìṣà o.
Èmi náà bí.
Ọwọ́ mi ló mú gbà yẹn.
So you're gonna be a grandma soon.
I cannot wait, my darling. I can't wait.
Thank you, mommy.
Thank you, my darling. Thank you for making me proud. Ire, Ire, I'm leaving o.
Okay, mommy.
Mo ti ń lọ ṣùgbọ́n. Aisha. What? Ire.
Yes, mommy.
Kí ni ìtumọ̀ ilé? What is this nonsense in my house? What? Ṣé bí mo ti wo? Oh, okay, I get the picture now. So, torí Aisha bó ti mọ tí yó lánàá ló ṣe yọjú sí mi àbí?
No, mommy.
Wá mọ̀ mọ̀, ó kí ìpẹ̀ sínú yàrá ẹ̀. Ó wá bí nínú ilé mi, under my own roof. What did I tell her? Ó máa ṣẹlẹ̀ tó bá tún mọ tí yó.
Ẹ sọ pé kò ní máa wá síbí báyìí mọ́, ẹ dẹ̀ máa lọ report ẹ̀ fún mọ́mí ẹ̀.
So ẹ̀rù ò wá bà wọ́ tó jẹ́ ọmọ mi. Ire, kí ló ń ṣe lọ? What is wrong? Ṣé mo ṣe kọ́ ilé lẹ́yìn? Are you allowed this? Don't you dare say sorry, mommy. If not, wà wá ìmú sọ dúró sí yẹn. Ire ṣókúṣó wà ókè ṣá. How could you do this? Mo ní mi ò fẹ́ nǹkan. Mo wá ṣe nípa mọ́ fún mi. Aisha, now I want you to now, Dìde, get up, get up.
Welcome, ma.
Dìde, get up. Ah! Kí ló ṣe wọ ọmọ yìí náà? Ṣé ọ̀rọ̀ ọgbọ́n ni? Kò sí wàhálà. Okay, now, both of you, Ẹ múra, kẹ́ ẹ pàdé mi in the room. Èmi ò jáde mọ́.
Okay.
Okay? Tó bá dẹ̀ wù yín, kẹ́ ẹ má wẹ̀. But meet me up right now, this minute, okay?
Okay, mommy.
Nonsense. You're so disgusting. Mo ń dúró nísinsìnyí.
Okay, mommy. O ti rí nǹkan tó ti ṣe é sí. Ó dìde jọ. Ah.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá Pátá ni mo gbọ́. And ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Kò sí èyí tó ṣókùnkùn sí nínú ẹ̀. Ọmọ mi tó misbehave yìí, ó nídìí o. Kò kàn déédéé máa wo gbogbo ìwà pálapàla tó ń wù yẹn. Ẹ wo ojú mi yìí. Ṣé mọ̀ mí rí?
No, mi ò mọ ojú yín. Ṣé àmọ́ra ni?
Ẹ̀yin lè má mọ̀ mí, but I know you very, very well.
Eh. Ah, ibo lẹ ti mọ̀ mí? Ẹ má bínú.
Ọkọ yín tó fẹ́ yín sílé.
Sorry, ọkọ mi bíi ti báwo, kò yé mi.
Akin. Yes. Akin tó fẹ́ yín, òun ni bàbá ọmọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣebí ńgbà táwọn parents ẹ̀ pẹ̀lú àwọn parents yín insist pé kò gbọ́dọ̀ fẹ́ lòmíì àfẹ́yìn. Èmi ni Akin fẹ́ tẹ́lẹ̀. He decided to break up with me. And kó má dẹ̀ dàbẹ́ ni pé mo fẹ́ bà nǹkan ayọ̀ ẹlòmíì jẹ́. Mo gba kádàrà nítorí wọ́n ní tí ò bá gba kádàrà, ó máa padà gba kòdòrò. I left. Mo ti fílẹ̀ tán kí tó realize pé mo wà nínú oyún. So, I didn't even bother to turn back láti wá bá ọ láti sọ fún pé mo níyún fún un. Oyún náà, òun ni ọmọ mi tó jókòó yìí. Because of fatherly love tó lack, òun ló fi fà á tó jẹ́ pé tó bá rí àwọn ọmọ tí bàbá wọn ń kẹ́, tí bàbá wọn ń tọ́jú, tó ń gẹ̀, ó máa ń depress ẹ̀. Òun ló wá resort sí drinking habit ẹ̀.
Ẹ jọ̀ọ́ máa o. Akin tí à ń sọ̀rọ̀ ẹ̀, ìgbà wo lẹ rí last?
Akin. Èmi ò fojú tèmi rí Akin after then o. Ẹ̀yin gangan lẹ wà in the right position láti sọ ibi tí Akin wà because ọ̀dọ̀ yín ló gbẹ̀yìn sí.
Lóòótọ́ ni, àmọ́ èmi náà ti fi sílẹ̀. Yeah. But the last time tí mo gbọ́ nípa ẹ̀, ó ti pẹ́ gan-an. Wọ́n ní ilé yẹn ló ṣì wà torí òun ló ṣàkọlé ẹ̀.
Well, if you ask me, èmi á ní pé àwọn ọmọ wa bá ṣe máa múnú wọn dùn ló kù báyìí. Let them meet their father. Àbí kí lẹ ní mo sọ?
Bẹ́ẹ̀ ni, ká tiẹ̀ wá lọ torí ọmọ mi Aisha yìí, ọtí mímu ẹ̀ yìí ó láti stop.
Would you like that?
What about you, Remide? You want to meet your dad?
Yes, mommy.
Ó wá kù sí wa lọ́wọ́.
Ah, ní choice.
Ah, ọ̀gá, àṣé lóòótọ́ omi nìyẹn.
Ẹ mò ń gbọ́ ẹ, mò ń gbọ́.
Anyway, Nelson ọmọ wa ló fúnyàn lóyún. Àwọn fámìlì ìyàwó wọ́n dẹ̀ ní ká wá dànù.
Ẹ lọ́dà. Níbo ló ti kọ́ èmi? Àdẹ̀ni èmi wọn fún yàn lóyún ni. Nígbà tẹ́mi fún wọn lóyún tí wọ́n fi mí lẹ́sìn, problem tèmi nígbà yẹn o, mo dágbé ni o. Every man for himself. Nelson tó fún yàn lóyún jẹ́ kí yẹn jẹ́ problem ẹ̀. Ìwọ ni ìyá ẹ lọ dànù. I'm not interested. Nǹkan tó bá mi ó kọjá gbogbo ẹ̀. Bí orílẹ̀-èdè ṣe máa dájú báyìí lọ, òun ni mo forí rò.
Akin, o ò lè change.
Ah, báwo ni jẹ́? Ọlọ́run kò yí padà, so am I. Ọlọ́run ló dá mi láwòrán rẹ̀. Ẹ wo ṣe is the least of my worries. Nǹkan tó ń ṣe mí ò ṣe gbogbo tí mo gbọ́ yìí. Aya, come in, come in.
Àlàáfíà fún onílé o.
Ah, yeah. Ah.
Akin.
Really?
Mọ́mí.
Ah. What's happening here?
Ó tẹ̀ ti dà. Wo ìyàwó tí nọ́ọ̀sì fún lóyún leléyìí o. Nọ́ọ̀sì ọmọ ẹ̀ ń tó fún lóyún leléyìí.
This pretty young lady.
Yes.
Ẹ jókòó, ẹ jókòó. Sorry, ah, sorry. Ó ti wá bó ṣe wá, ẹ kàn can patch just. Ẹ jókòó, just okay. Ẹ má mind.
Ẹ wo, ẹ má bínú àná mi. Ó yẹ ká ti wá yọjú sí yín tipẹ́. Ọ̀rọ̀ ìyàwó mi náà ni mo wá bá bàbá ẹ̀ sùn.
Ẹ jọ̀ọ́ ìyàwó, ẹ má bínú. Tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ ní ẹ̀yin nìyá Nelson.
Èmi ni.
Pé
Bàbá Nelson nìyẹn.
How? Kí ni? Èmi ni bàbá Nelson náà, ẹni tó bí Nelson ni ìyá tí ẹ̀hún lélẹ̀. Ẹ̀ tó àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Akin, ṣé o ti rí ibi tí àìní sùúrù ẹ̀, àìfarabalẹ̀, ṣé o rí ibi tó bá wa délé ni? Ní ọjọ́ náà lọ́hùn.
Oh, okay. Ẹ jẹ́ bá yín get magazine wa nu mọ́tò.
Oh, nice, nice one, nice one. Ẹ ṣé. Ṣé wàá? Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Are you okay? Are you okay? Ah. Ah. Mo dáhùn. Ah, mo dáhùn. Kí ló ṣẹlẹ̀? Ah. Hope you're fine now. Yeah. Please, okay. Ẹ dìde. Gently, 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 gently. Come up. Ẹ pẹ̀lẹ́. Just try. Just try. Ah. Ah. Are you okay? Sorry, sorry. Ẹ̀rù ti bà mí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Just go inside there. Ah. Ah. Kenzo. Ah. Ó pẹ́ díẹ̀. Ah, mi mọ̀ kó máa pẹ́ tó lè ta. Kí ló ń ṣẹlẹ̀? Ah. In fact, Alpha. Akíṣà kò máa wò. Ìyáálé ti pọ̀ jù. Wà á ṣe jì. Ah. Apá ara kí. Apá ara.
Hey, hey, oya. Up, up, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Dìde fún mi, my friend. Get up, oya, up.
Kí ló dé?
Get out. Olùkọ́ wọn bẹ̀ ṣe ni. Tẹ̀lé mi.
Akin, no, Akin, no.
Kí ló ṣẹlẹ̀?
Hey, you will.
Akin.
Move.
Kí ló dé?
Move it.
Ṣé mi àti ẹni jà ti tẹ́lẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
Akin, no, Akin.
Aṣọ mi lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oya, move it out.
Akin, Akin, wait!
Move it down there, my friend.
Wait now!
Ní ọjọ́ náà lọ́hùn, mi ò mọ̀ wípé oyún ti wà nù ló jẹ́ kí n wà unconscious tí mo fi ṣubú lulẹ̀, tí ọ̀rẹ́ ẹ̀ Uncle Kúnlé tí wọ́n fi ràn mí lọ́wọ́. Ṣé wàá rí oyún náà lọ́hùn? Ìrèmídé mo fi bí o.
Wàhálà dé.
Tó túmọ̀ sí wípé ọmọ ẹni Rèmídé, Nelson tó tún jẹ́ ọmọ tiẹ̀.
Fún ọmọ tèmi lóyún.
Kí leléyìí? Ah! Akin. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ǹjẹ́ o rántí ọjọ́ kìíní àná? Bá ṣe ń bá níyàn wa bọ̀, bá ṣe ń bá eré ìfẹ́ wa bọ̀, tó wá di ojú àmì àti gbémi níyàwó táwọn òbí ẹ fà kíkọrí, tó ní pẹ́pẹ́ sí àfi tó bá jẹ́ ọmọ ọ̀rẹ́ àwọn ló máa fẹ́, o ò ní fẹ́ lòmíì, tó fi di pé o fẹ́ àwọn ọmọ mi wáyé.
Ẹ gbà mí.
Kí má bàa gba kodoro, mo máa gba kádàrá. Mo gba kádàrá, mo dẹ̀ rọra ṣe kí ni mo rà ń bá tèmi lọ. Àmọ́ o, kí n tó máa bá tèmi lọ, oyún ti wà lára mi. Kọ́ má wàá ní inú mi ò dùn sí ìgbéyàwó tó o ṣe, mo fẹ́ dalé ẹrú. Òun ni ò jẹ́ kí n padà wá sọ fún ẹ tí mi ò fi bojú ẹ̀yìn. Àdágbé àdáfà ọjọ́ kìíní àná, òun ló dúró yìí o. Mo dá tóyún, mo dá tọmọ, tọmọ fi ga báyìí. Tọmọ mi bá wá ríbi tí àwọn bàbá ti ń ṣèkẹ́ àwọn ọmọ, á slip into depression. Ọmọ mi wá bẹ̀rẹ̀ sí ní ṣìwàwù because she lacked the fatherly love that she deserved. O ò bójú ẹ̀yìn o, wo ohun tó dálẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ jọ̀ọ́, ẹ sọ pé mò ń lálàá, ẹ jọ̀ọ́.
Ohun tó dálẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ.
Ah! Ẹ̀sìn dé o.
Ohun tó dálẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ, Akin.
Ah!
Sórí bó ṣe fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ. Sórí bó ṣe fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ.
Ah! Olúwa o, Akin pa mí o. Akin, àfìgbà tó bá tèmi jẹ́. Hey! Ah! Mo kú, mo dáràn, ayé mi o.
Ní sùúrù, kí la máa ṣe báyìí? Ní sùúrù.
Ah! Ayé ò gbọ́dọ̀ bá mi pélé yìí o.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah!
Kí la máa ṣe? It's okay. Kí la fẹ́ ṣe?
Ah! Ìyá Aisha, kò yé mi o, ẹ gbà mí. Ẹ gbà mí o.
Ó ti bà nǹkan jẹ́ àwọn ọkùnrin.
Ah!
Ọkùnrin.
Hey! Ha, mo kú. Ah!
Ẹ máa ní sùúrù ni.
Hey! Ṣé o?
Ẹ máa ní kúrú ni, ẹ máa ní sùúrù.
Kí ni mo fẹ́ ṣe o? What are we going to do?
Kí la fẹ́ ṣe báyìí?
Ah!
It's okay.
Ìjà Akin, Akin ò bá tèmi jẹ́. Eh? Hey!
Well, I think you love me,
Ah! Ah!
and yet you are doubting me.
Hey! Ah! Akin bá tiwa jẹ́ o.
Ṣé rí ìdàkúdà tó dálẹ̀ sórí?
But you tell me to my friends you love me, yeah. Why are you doubting me? Ìfẹ́ òtítọ́ màmá gbilẹ̀ ni. All I know, all I know, I'm faithful to you, my love. Ẹ ò rí akáyìn jẹ́, akẹ́yìn jẹ́ tí ó mọ̀ ń pé dínra díẹ̀. Ẹ mú dà lọlé ẹni lọ bẹ́ni lórí, tí ó fẹ́ kọ́ mú dà bẹ́ẹ̀ ń lórí. If truly you have the true love, you will never doubt me, baby. Kí ló dé?